Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Èkó ló Gbénga Adébóyè náà lélẹ́yìí o. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí. Ojú òní tí yí o. Ẹjọ́ ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀, mo ṣe fagbómi tán ní o kọ́ra jẹ́ tán.
Bàbá àgbàlagbà.
Orí fọ́gò.
Tuwálé àgbà.
Ayé àdúrà mi ní wáìtì. Bẹ́ẹ̀ sì máa ní olówà ọmọ Ìgbò. Fẹ́mi Ògúntóyìnbó.
Tuwálé àbá mi.
Ó kárí láyé. Ó fi hàn pọ̀ mọ́ ògùn nìyẹn. Èmi ní tú bàbá ìta jámaláyà bí èèpàn kọ́ráfà tó nọ́kú tọ́nu èkó ìwọ máa jà lóòjọ́. Ẹni àdìgún dára lájà gíláàsì tó wọ́n dáfà lájà gílà. Tó kò fọ́ tí gbogbo èrè tó gbé kó tilẹ̀ tó sẹ́ ló dé èkó ẹ̀mọ́ bẹ́ẹ̀. Àkànní àdá àkànní ìgò iná jọ kiri òòsà. Ẹ bá ń pàtẹ fún Gbénga Adébóyè. Ṣẹ́rí fíbà ọ̀gá mi dáadáa àdá fún aláyé èèyàn gidi ni ọlá ẹ̀ náà ni mò ń jẹ́ dọ́là. Gbénga ti kú, òun ló sanwó lé mi 20 years ó ti kú, òun ló sanwó lé sukú àwọn ọmọ mi. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Gbénga Adébóyè. Mo tẹ̀lé Gbénga Adébóyè nígbà tí mo ṣì wà kékeré. Gbénga Adébóyè ó láwá ó láwá, ọwọ́ mi lówó máa wà fẹ́ni lówó tójú ẹ̀ bá kòrò ó yá wéré mi. Bá mi ṣiṣẹ́ owó mi gbé fẹ́ ni ẹni ẹni ó máa fún wọn lówó. MC 90 ayé àdá ojú òní tiẹ̀ o. Ọ̀gá wa Fẹ́mi Ògúntóyìnbó ní ìdópé ìlú orúkọ orúkọ làkọ́ Baládé. Òkì yín o, òkè everybody. Ẹ wo ayé ní adá ojú òní tí kò sóòrù lálẹ́ yìí. Ayé gáìsì.
Bàbá àgbàlagbà.
Ṣé ẹ fagbó yín?
Àti ń fa lọ́wọ́ àgbà.
Ó yẹ ẹ fagbó everybody lásùn. Èyí ò ṣọjọ́ eré. Mọ̀dàlẹ́ mi gbé kúrò lọ́wọ́ ayé adá ojú òní tiẹ̀. Èpè ńlá ayé ẹ ti dá kó má bàjẹ́ ní ká wí. Alága bíbá dédé Èkìtì kété ojú òní tiẹ̀ o. Èmi ò mí kí o, ọ̀gá mi ni. Ìmálíà boy bàbá alájé. Ó yẹ kí ẹ̀bùn olóyèdè náà wà níbí. Àwọn náà gbé wá pé báyìí rè báyìí rè. Ẹ bá mi pàtẹ fún Ìmálíà boy. Ìmálíà man. Ló fẹ́ fi mí ṣe. Kárí mo ti mọ̀ tẹ́lẹ̀ ni màá ti kókò sùn mi wá. Ẹ gbà mí bí mo ṣe rí. Dá fún Gbénga Adébóyè lọ, á dá fún dédé àwọn ọmọ ẹ̀ pátápátá. Dá fún everybody tó wà níbí. Tú bàbá ìta yìí mo ṣe tú ọkọ Máládùn. Ẹ lọ sórí YouTube ní ẹ̀ẹ́ta ẹ̀dùn ìtú ọkọ Máládùn. Fíìmù tíyàwó bàbá Sùwé ṣe káyìn kó tó jáde láyé mi ló ṣe pẹ̀lú. Ẹ bá mi pàtẹ fún Máládùn. Ẹ wo èyí ò ń ṣe ọjọ́ ẹ̀fẹ̀. Mo kí dé everybody o. Bọ́dà pé ìwà akọ́lá mo kí you. Thank you everybody.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.